Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ wo fọ́tò Alhaji Pasuma tí ẹ ń wò yìí. Àsìkò ti tó torí mi ì rí ara gbà sí mọ́. Mo dẹ̀ máa tú àṣírí Alhaji Pasuma. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìtẹ́ bá wá torí ẹ̀ tẹ́ bínú pè mí, mi ì ní sọ anything nípa yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo fídíò yìí, mo fẹ́ play fídíò nípa Alhaji Pasuma Alabi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi comment. Èmi ò kí ń ṣàbòsí èèyàn. Látìgbà tí mo ti ń jíṣẹ́ tọ́lọ́run bá fi rán mi, mi kì í ṣàbòsí èèyàn. Téèyàn bá ṣe tó kù díẹ̀ káàtó, èmi máa jáde máa sọ. Téèyàn bá dẹ̀ sọ kan tó dùn mọ́ gbogbo ayé nínú, máa jáde máa sọ. Fídíò Alhaji Pasuma, mo fẹ́ play fídíò kan níbi tí àwọn àti Mr. Adéwálé Ayuba tí wọ́n ti pàdé. Ọ̀hún dà pé wọ́n ń ṣe ceremony kan bẹ̀ ni. Ok, Alhaji Pasuma wá sọ̀rọ̀ kan níbẹ̀ yẹn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ẹ̀yin onílàákàyè tẹ́ ń gbọ́ mi nílé, mo fẹ́ jẹ́ ká jọ wo fídíò yẹn. Kò ju bí 30 seconds lọ. Ẹ jẹ́ ká jọ wò. Mo dẹ̀ fẹ́ kẹ́ jọ torí tọ́lọ́run, mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ohun tí Alhaji Pasuma sọ nínú fídíò yẹn. Mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ listen dáadáa. Ẹ jẹ́ ká jọ wo fídíò. Ẹ mo ní ṣàbòsí o. Alhaji Pasuma, tẹ́ bá torí ọ̀rọ̀ tẹ́ pè mí, tẹ́ ń bú mi, ah, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa sọ ni. Ẹ jẹ́ ká jọ wò.
Gbogbo èèyàn ló ti ń sọ̀rọ̀ ìwọ látàárọ̀.
Náà ṣe ti wá wo fídíò yìí, ṣe rí wípé tí inú èèyàn bá ṣe rí lọ́rọ̀ ẹnu ẹ̀ ṣe máa dà. Alhaji Pasuma ń sọ fún Mr. Adéwálé Àyùbá wípé orin yìí, ah, orin gan o. Ẹ rí pé inú máa yìí pure. Ẹ má jẹ́ ká ṣàbùsí ẹ̀. Ah, Alhaji Pasuma Alabi, ní agbára Ọlọ́run ọba, ẹ ní kú ní rèwerèwe o. Ẹ grandpa ní yín náà, àmọ́ Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn. Èmi nífẹ̀ẹ́ yín o, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin olùfẹ́ Alhaji Pasuma Alabi, ṣe rí ní Alhaji Pasuma Alabi tí wọ́n ṣe fún Mr. Adéwálé Àyùbá, ẹ rí pé inú wọn dùn torí tòun pé ògo kan ò dí kan lọ́wọ́, ẹnìkan ò dẹ́nìkan lọ́wọ́. Ọmọ ìyá mi, ibi tí wọ́n ga délé ní àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀, wáyé tó gbé wọn ga. Àwọn ní tẹ́jọ́ wà, wáyé tó lóní mímọ́ sí gbogbo àwọn tẹ́jọ́ wà. Ẹ wo Alhaji Pasuma Alabi, ẹ wo tí wọ́n sọ fún ọ nínú fídíò yẹn, ẹ rí pé kò sábò síbẹ̀. Ẹ jẹ́ ká pariwo ẹni bá ṣe rere. Alhaji Pasuma Alabi, èmi nífẹ̀ẹ́ yín. Inú yín dẹ́ dùn sí gbogbo èèyàn tẹ́ bá ń rí, àìdá ọkùnrin ni o, àbóbìnrin ni o, inú yín máa ń dùn sí gbogbo èèyàn. Ẹ rí wípé ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ní láti sọ. Alhaji Pasuma, mo kí yín o, àmọ́ mo ní ìmọ̀ràn pàtàkì fún Alhaji Pasuma Alabi lórí orin kíkọ. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà máa ti understand. Bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ẹ̀ ń bi àwọn àáfàá léèrè wípé ojú wo ni ṣẹ̀ríà fi wo orin kíkọ. Wọ́n dá yín lóhùn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn àáfàá súnà náà wá jáde, wọ́n sọ òdodo ọ̀rọ̀ fún yín. Alhaji Pasuma Alabi, ẹ̀yin náà kíyèsí, ẹ wo téèyàn bá ń kọ fújì, ẹ wo iye àwọn obìnrin tí wọ́n máa jó níwòwò lójú agbo. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa rí àwọn míì tí wọ́n máa fàfàkúfà, kódà àwọn míì gan tó ń jà lójú agbo, ẹlòmíì gẹ́gẹ́ pé ẹni tó ń kọrin go mọ̀ sí gbogbo àwọn kínní. Ẹni tó ń kọrin yẹn, òun náà máa pín nínú ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ náà sì ni ó dá ẹ, bẹ́ẹ̀ náà sì ni àáfàá tó bá ń ṣe wáàsí tó dáa, àwọn tí wọ́n ń gbọ́ wáàsí yẹn, àwọn náà máa gba, àáfàá náà máa gba ládá. Àwọn tí wọ́n dẹ̀ ń gbọ́ wáàsí náà, àwọn náà máa ṣe kí ni, ó máa gba ládá. Àwọn èyí tó wá wọ́ọ̀sì pín àwọn tí wọ́n ń kọ hip hop, ah, àwọn yìí tún burú já. Alhaji Pasuma Alabi, ní agbára Ọlọ́run, ìbànújẹ́ kò ní jẹ́ tiyín o. Ọlọ́run ọba àlekọ́lá abamilọ́rẹ̀ ní gígùn fún yín. Ìbínú yín ṣe mọ́ yẹn, ah, Alhaji, ẹ máa continue. Wàláyé, I love you. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èmi tí mo ń sọ̀rọ̀ ní Àfáà Ridwan Ajénígbà.